To your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sí orí iléeṣẹ́ Koiki Media. Ibẹ̀ la ti ń dá bí ẹdun, ibẹ̀ la ti ń fọ̀ bí òwe. Gẹ́gẹ́ bí a ti mọ̀, òní ní on the 12, June 12 nínú oṣù kẹfà, tó tún jẹ́ ọjọ́ tó ní àmì, ọjọ́ tí wọ́n dàbò Chief MKO Abiola nù. Òní náà ni à ń sọ fún yín pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, òmìnira ti dé. Ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn kó dé bá wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé ká máa ṣe nínú yàrá wa. Ẹ jẹ́ káwa náà wá lọ ọgbọ́n ọmọdé tiwa, torí wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dá Ilé Ifẹ̀. Ẹ jẹ́ kí oníkálukú wa kí á parapọ̀ ní local government by local government. Ká bẹ̀rẹ̀ láti local government by local government, kí a bẹ̀rẹ̀ sí ní máa pè fún emergency báyìí. Ká pa àwọn èèyàn wa, ẹ jẹ́ ká jáde fún rally ní local government by local government. Láti ibẹ̀, á wá di state by state. A tún fi àsìkò yìí pé gbogbo wa nílé lóko lájò wípé ẹ jẹ́ ká fi ọwọ́ wọ́nú, ẹ jẹ́ ká fi iyè dénú. Àsìkò yìí kò lè ṣe ká má rí ẹ̀ṣẹ̀ ara wa. Lágbájá ṣẹ̀ mí, mi ò ní bá ṣe, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Torí wọ́n ní àìrìnpọ̀ ọmọ ejò, òun ló jẹ ọmọ ejò níyà. Àìrìnpọ̀ àwọn ọmọ Yorùbá ló ń kóyà jẹ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àsìkò ti tó, nítorí wípé ẹ̀yin bàbá náà ná ní wọn kì í sọ fáfọ́jú pójò rọ̀, òun gan máa mọ̀. Àsìkò ti tó, ìyà tó ń jẹ ìran Yorùbá ó tó gẹ́. A mọ̀ pé àwọn tó ní fẹ́ kí nǹkan tí à ń ṣe kó ṣeé ṣe, àwọn ló pọ̀ jù. Ṣùgbọ́n wọ́n ní ká ní sùúrù, torí sùúrù òun ni baba ìwà. Ẹni tó bá ní sùúrù, ohun gbogbo ló ní. Gbogbo nǹkan tá à ń ṣe, a máa délẹ̀ ìlérí láìpẹ́ láì jìnnà.
Nítorí pé ó ti di dandan kíjó máa dé bájó fún wa, ó di dandan káyọ̀ máa báyọ̀ fún wa, kí ìdùnnú máa ṣubú layọ̀, ìbànújẹ́ ó kéré ó tóbi kó má jẹ́ tiwa, gbogbo nǹkan tá a bá ń dáwọ́lé kó máa yọrí sí rere. Ẹ jẹ́ kí á lọ kóra wa jọ ní local government by local government, ká bẹ̀rẹ̀ sí ní máa jáde. Ìyẹn ni àpẹẹrẹ tó máa fi wọ̀n pé àwa ọmọ Yorùbá a ti tó tán, a mọ̀ nǹkan tí à ń sọ. Bàbá wa Professor Bánjí Akíntóyè, wọ́n jáde ní àná, wọ́n sọ pé kóníkálukú jáde nílé ẹ̀, kó jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n àwa máa wá lo ọgbọ́n tiwa láti lè jẹ́ pé ká jáde ní each local government, because à ń gbọ́ ní láwọn report tá a rí lọ́dọ̀ àwọn èèyàn wa wípé nígbà téèyàn kan bá ń jáde ní ilé ẹ̀ tó ń ṣe fídíò pé òun nìkan òun support Yorùbá Nation, tó ń ṣe nínú yàrá ẹ̀ tí wọ́n pọ̀, àwọn ìjọba location 419 wọ́n lè lọ máa arrest wọn nílé tí ẹ̀ dẹ̀ ní mọ̀, wọ́n lè wá ẹ̀sùn míì sí wọn lẹ́sẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ní mọ̀ pé nítorí fídíò tí wọ́n ṣe ni. Ẹ jẹ́ torí ẹ̀ láyé wá wò pé ẹ jẹ́ ká jáde papọ̀ ní local government by local government. Ẹ jẹ́ ká jáde papọ̀ kó lè mọ̀ pé lóòótọ́ la mean ẹ̀ láti bẹ̀, torí no going back ní a ti tẹsẹ̀ bọ́ láti ibẹ̀ náà. Àwa sọ di state by state láti rúgurúgu. Ẹ jẹ́ bá a máa love, ẹ bá a máa like ẹ̀, ẹ bá a pín ètò yìí ká kó kárí, kó délé, kó dóko. A kẹ́yìn bàbá wa, a kẹ́yìn ìyá wa, a kí àwa ọ̀dọ́ wípé a káàbọ̀ sí ìlú òmìnira ilẹ̀ Yorùbá. Ó máa tó wa lọ́wọ́, tẹ̀ ti tó wa lọ́wọ́ láìpẹ́ láì jìnnà. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ká ṣe pẹ̀lú ọpọlọ. Ibi tí a fẹ́ dé, a máa débẹ̀. Bí ayé gbógun, bọ́tàá gbógun, a máa débẹ̀. Ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ jẹ́ ká ṣe kínní, ká ṣe tọkàntọkàn, ká wá ṣe pẹ̀lú làákàyè. Ibi tí ọ̀tá rò pé a lè dé, a máa débẹ̀, nítorí wípé àṣeyè báyìí òun lalákàn ń ṣepo tiẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lájò, ẹ jẹ́ ká jáde ní local government by local government. Tá a bá jáde yẹn, ká ṣe fídíò láti ibẹ̀ lọ, a máa jáde state by state, torí pé báyé jọ ń ṣe tẹ́lẹ̀ tí à ń rìn papọ̀, òun ló jẹ́ kí ìyà kó jọmọ ejò wa. Torí náà, bá a ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń dùn, torí pé kò ń ṣe gbogbo àwọn leader ló dá ṣe, gbogbo wa náà la jọ ń ṣe, gbogbo wa la jọ ní ipa tá a máa kó. Gbogbo àwọn ọlọ́pọlọ onílàákàyè, bóyá tá à ń ṣe leader tó jẹ́ pé àwa la ní ọpọlọ tá a fi ń ṣe tó fi ń dún, tó fi ń dùn tẹ́lẹ̀, ẹ má jẹ́ ká bínú. Ọpọlọ tá à ń lò tá a fi ń ṣe tó fi ń dùn yẹn, ẹ jẹ́ ká pera wa lábẹ́ aṣọ, ẹ jẹ́ á sọ fúnra wa. Tíjà bá wà, ẹ jẹ́ ká settle ẹ̀ láàárín ara wa, ká wá tẹ̀síwájú, ká jáde fún òmìnira ilẹ̀ Yorùbá. A ní no going back is our agreement. Ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó dé bá wa, nítorí wípé ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí ká má sùn, torí òmìnira ilẹ̀ Yorùbá ó ti dé o, ó ti dé. Ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó dé bá wa, nítorí wípé káwọn aráabí kan máa bú wa pé ẹnu lọ́ ní, wọn ò lè jà, ẹnu lọ́ ní, wọn ò lè bọ́ta fún rally. Ẹ má jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀ fún wa. Ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn wípé igi tọ́lọ́run gbé dúró làwa, kò sẹ́dàá tó lè wó. Ọlọ́run Ọba òun ló gbé Yorùbá Nation, ló gbé dúró, kò kí ń ṣe agbára wa, nítorí wípé àwa kọ́, Ọlọ́run ni. Ọlọ́run Ọba òun ló ń dárà. Ọlọ́run Ọba fúnra rẹ̀ òun ló ń dá àrà. Nítorí gbogbo àwa tá a jáde, kò ń ṣagbára wa la fi jáde. Ọlọ́run ló fi wá mọ̀nà pé Yorùbá Nation òun ni ká máa ṣe. Ọlọ́run, àwọn tọ́lọ́run bọ̀ fi mọ̀nà, Ọlọ́run fi wọ́n mọ̀nà sídìí pé kọ́ máa lọ sọ́dọ̀ olóṣèlú, kọ́ lọ máa gba agolo rice kan 5,000, 10,000. But àwa, ìran wa jẹ wá lógún. Torí náà, ẹ wá jẹ́ ká túyáyá, ká túyàyà, ká bọ́ta ní each local government wa. Ẹ jẹ́ ká lọ jókòó, ká rọpọlọ bá ṣe máa ṣe, bá ṣe ń ṣe tẹ́lẹ̀ tó ń tùbà, tó ń tùṣẹ, tá à ń gbayì. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Elédùmarè á fún wa ṣe, á ṣàṣeyè.
Torí pé àjàgbayì báyìí òun ni tàrá. Yorùbá Nation mega rally tí a fẹ́ ṣe tó ń bọ̀ lọ́nà báyìí, a máa gbayì ńbẹ̀ ni, a ní sunkún bọbẹ̀. Ìdùnnú òun ló máa jẹ́ tiwa. Wọ́n nádùn ní gbẹ̀yìn ewúro, adùn ló máa gbẹ̀yìn wa. Àṣetò ń dé bọ́jọ́, àṣetò ń dé bọ́rùn. Eléyìí tá a tẹsẹ̀ bọ́ yìí, àṣeyè la máa ṣe. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá pátápátá, ojú á tì wọ́n lágbára Ọlọ́run, lágbára àwọn tó ní ilé ayé, ojú á tì wọ́n. Torí wípé kò kí ń ṣe pé àwa la ránra wa, Ọlọ́run Ọba fúnra rẹ̀ òun ló rán wa. Ẹ jẹ́ kí á padà sí local government wa, ìlú wa, ìletò sí ìletò. Àwọn local government míì tó jẹ́ pé ìlú tí wọ́n kó papọ̀ wọ́n pọ̀. Ẹ jẹ́ kí á bára wa sọ̀rọ̀ lójúlé sójúlé, nílùú sílùú, bá ṣe máa jí ṣé tí a máa gbayì. Gbogbo wa náà la mọ̀ pé lóòótọ́ a rí pé ebi pọ̀ nílùú, wọ́n ti febi pa àwọn èèyàn débi pé ìgbà tá bá ti febi pa wọ́n, wọn ò ní rí ti Yorùbá Nation rally wọn tán ná fẹ́ ṣe, àní wọn ò ní rí rò. Ẹ jẹ́ ká wá bọ́ta, ẹ má jẹ́ ká jẹ́ kí ebi yẹn kó pa wá kú sínú ilé. Ẹ jẹ́ ká bọ́ta because wọ́n ti sọ ìlú yìí di nǹkan míì débi pé béèyàn ṣe yahoo kò lè róúnjẹ jẹ, béèyàn ṣe ìwà burú kò lè róúnjẹ jẹ. Ẹlòmíín wà nísìnyí, owó ọmọ school tó máa san, àwọn ọmọ ń lọ school, ọmọ máa jẹun, ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí a wá lọ ṣe, ká lọ dúró, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan ní local government by local government, a máa ṣe. Ẹ má kàn jẹ́ ká yé rí wa tán. Bàbá yìí máa ṣe. Ènìyàn tó bá rí nǹkan tó ń bí inú, tí wọ́n bá gbà wá láàyè gan, bóyá a sì máa ju link kan síta fún ẹ̀yin èèyàn wa nílé láti lè jẹ́ pé ká máa sọ̀rọ̀. A máa ju link yẹn nísìn, a máa jù síta so that ọ̀nà tí ẹ bá mọ̀ pé a máa gbé gbà tí nǹkan ẹ̀ tó máa fi dún, tó máa fi júnà, tó máa fi júṣe, tí a máa fi ṣàṣeyè, tí a ní gbẹ̀tẹ̀. Ẹ jẹ́ kí a wá kẹ́ máa fún wa nímọ̀ràn lórí ẹ̀, torí wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dá Ilé Ifẹ̀. Okay o, a kí yín. Our Yorùbá leader really need to raise up and their support. Okay, kò sí wàhálà. Ẹ ṣé, Benjamin Ayọ̀mídé Ayọ̀kúnlé, agbọ́kọ̀tẹ́sọ, bàbá Àjàyí Olúfẹ́mi, Àjàyí Olúwafẹ́mi, ẹ káàbọ̀ sórí ètò. Táíwò Kíkẹ́, Abíọ́dún Gafar, gbogbo yín ni a rí. Link yẹn nísìnyí, a máa send ẹ̀ síta. Ẹ jẹ́ kí ẹ bá wa sọ̀rọ̀ ọ̀nà tí ẹ rí i pé a máa gbé gbà tí gbogbo ẹ̀ tó máa fi júnà, tó máa fi júṣe, ó máa júṣe fún wa. Taofeek Ọlátúnjí, wọ́n sọ fún wa, wọ́n ní no going back. Ẹ má jẹ́ ká padà sẹ́yìn, ẹ má jẹ́ ká padà sẹ́yìn, torí wípé ìtẹ̀síwájú báyìí òun lọ̀pá ìṣẹ́gun. Ẹ jẹ́ ká bọ́ta, ẹ jẹ́ ká bọ́ta. Link tí a send síta ẹ̀, tí a send sí, ẹ jẹ́ ká tag ẹ̀, link yẹn. Ẹ jẹ́ ká, tá a bá rí nǹkan tí a fẹ́ sọ, ẹ jẹ́ ká click lórí ẹ̀, ṣé o ti láti lè mọ ọ̀nà tí a máa gbé gbà. Okay, Àṣàbí, Yorùbá Nation, no going back, òun l'agreement wa, torí wípé no going back òun l'agreement wa, torí wọ́n ní má jiyàn òun ni àfàwọ́dá. Ẹ jẹ́ kí a bọ̀tà, ká túyáyá, ká túyáyá. Link kan wà sí, a máa pin ẹ̀ so that èèyàn tó bá ní ọ̀rọ̀ tí ó fẹ́ sọ àbọ̀ nìkan tí wọ́n fẹ́ ṣe, ṣó ti yé, lórí ẹ̀ẹ̀kan tí à ń gbìyànjú yìí lọ́rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá yìí. Ẹ jẹ́ kí a sọ̀rọ̀, ká jọ yára wa lọ́gbọ́n, ká jọ ṣe báyé ń ṣe tó fi ń rí bóyá ń rí. Lágbára Ọlọ́run, ojú òní tiwa, àní gbèrè tìjú, torí wípé Yorùbá Nation yìí, a máa gbà láìpẹ́ láì jìnnà. A ti ju link síta, a máa start báyìí nísìnyí. Link yẹn òun nìyẹn, òun la send nínú kinní náà àti start. Ṣó ti yé? Ẹ jẹ́ ká òun la ti star yẹn, torí ẹ jẹ́ ká dúró gírí, ẹ jẹ́ ká dúró gírí o, torí wípé ẹ má jẹ́ ká jẹ́ kí àwọn ọ̀tá máa fi wá ṣe yẹ̀yẹ́ o, pé ẹnu lọ́ níbi tajà kàrà. Ẹ jẹ́ ká jọ mú ọgbọ́n tá lè fi nílọsíwájú. Mákúngí, gbogbo yín, gbogbo yín la kí, àtẹ̀yìn tó jẹ́ pé ẹ̀ ń wá ẹlẹ́yà wa náà ni, ẹ̀ ń wá ọ̀nà bí tẹ máa gbà mú wa, gbogbo yín la kí. Gbogbo ẹ̀yin tẹ bá jọ́ dàlẹ̀ ilẹ̀ Yorùbá mú yín. Kiri link tẹ lè fi join láti lè sọ̀rọ̀, òun la ti send yẹn. Ẹ click lé lórí tẹ bá ní nǹkan tí ẹ fẹ́ bá wa sọ, tí àwọn ìgbésẹ̀ tí a máa lè gbé, àwọn link yẹn nìyẹn, so that a lè gbé ìgbésẹ̀ ní orí àwọn nǹkan tí à ń sọ. Lágbára Ọlọ́run, àní ṣàṣetì. Ẹ jẹ́ bá wa máa like ẹ̀. Tí àwọn link yẹn ni a ti tag sórí kinní yẹn, ó ti yé. Torí ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí gìrì, torí wípé tá a bá sọ wípé orí àsìkò yìí kọ́ ló yẹ ká máa ní lágbára ṣẹ̀ wá, lágbára Ọlọ́run a máa délẹ̀ lérí. Ajíbọ́lá Ọlábọ̀dé Ajíbóyè, agbára Ọlọ́run á gbé wa délẹ̀ lérí, a máa dé promised land, a máa délẹ̀ lérí wa, bó pẹ́ bó pẹ́ bó yá, a máa débẹ̀. Torí ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, anybody tó bá ní nǹkan kan bóyá tó fẹ́ sọ, a send link síta, ti tag ẹ̀. Bóyá tẹ bá ní ọ̀rọ̀ tẹ fẹ́ bá wa sọ kí a tó end broadcast yìí, òun ni torí ẹ̀ la ṣe kinní bẹ́ẹ̀. Ṣó ti yé? Ẹ jẹ́ kí a jọ share experience wa, ká jọ sọ àwọn ọ̀nà tí a lè gbà ní six local government. Ẹ jẹ́ ká dúró déédéé, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti àsìkò yìí, kó lè mọ̀ pé àwa Yorùbá a fẹnu ṣe. Ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn kó bá wa, ẹ má jẹ́ ká máa dúró de pé ó dìgbà tí Sunday Igboho bá jáde ká tó jáde, torí wípé Sunday Igboho ò jáde fún governor débi pé òun ni à ń jà fún, à ń jà fún ara wa ni, à ń jà fún ìran wa ni, à ń jà fún ìran wa ni, ìran wa là ń jà fún. Mo dúpẹ́ Ọlábelò, ẹ káàbọ̀ sórí ètò wa. À ń jà fún ìran wa ni, à ń jà fúnra wa ni, kò sí èèyàn kan tí à ń jà fún. A jà fún olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho ní òun fẹ́ gbàpótí gómìnà, òun fẹ́ gbàpótí president. Ó ń jà fún ìran ẹ̀ ní. Ẹ jẹ́ kí gbogbo wa ká jà fúnra wa, ká jà fún ìran wa, torí ohun tí a bá ṣe lénìí á dọ̀rọ̀ ìtàn bó dọ̀la. Nǹkan tá a bá ṣe lénìí á dọ̀rọ̀ ìtàn bó dọ̀la. Torí náà la ṣe ń sọ fún wa wípé ẹ jẹ́ kí a jí gìrì, ká dìde fómìnira ilẹ̀ Yorùbá, torí òmìnira ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jẹ́ kó jẹ wá lógún. Ẹ má jẹ́ ká sọ pé à ń dúró dé ó dìgbà tí Sunday Igboho bá jáde, ó dìgbà tí lágbájá kan bá jáde. Ẹ jẹ́ ká jáde lágbára Ọlọ́run. Tí a bá ti jáde, tí a jí, tí a sùn, tán lè mọ̀ pé àwọn ọmọ Yorùbá ti jí nísìnyí, a sùn, a sùn ẹgbẹ́ mọ́. Àwọn ètò tó yẹ kó yẹ kínní, wọ́n á máa pàdé ra wọn ńbẹ̀. Ṣùgbọ́n tí a bá jáde, a lè mọ bí àwa gan bá ṣe tó. Ẹ jẹ́ ká jáde ní six local government, nílé sílé, níletò sí ìletò, ẹ jẹ́ ká papọ̀, ká dodindi. Tí wọ́n ní àìrìnpọ̀ ọmọ ejò òun ló ń jẹ ọmọ ejò níyà. Ẹ jẹ́ ká rìn papọ̀ nísìnyí, ká rìn papọ̀ ní agbègbè wa, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ní táwọn bá ṣe lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n lè wá ká wọn mọ́lé. Ẹ má jẹ́ ká bẹ̀rù. Nísìnyí a dẹ̀ ti fẹ́ jáde ní six local government nísìnyí. Ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ jẹ́ ká fọkàn balẹ̀, torí wípé Àsìkò náà ó ti ń tó. Wọ́n ní tó bá tásìkò àtiṣu fùrálà, àsìkò àtiṣu náà òun náà ló ti ń dé báyìí. Torí náà, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ ká túyáyá, ká túyàyà jáde ní Ṣíṣí Local Government wa, ká jáde, ká tún gbé ọpọlọ wa sílẹ̀, ká jọ fi inú konú, ká jọ yára wa ní ọpọlọ ọ̀nà tí a máa gbé gbà tí ilẹ̀ Yorùbá máa tún fi gbòmìnira, táwọn ìjọba location 419 tó máa lè fi mọ̀ pé òtítọ́ ilẹ̀ Yorùbá ti fẹ́ dá dúró. Ilẹ̀ Yorùbá ó ti dá dúró torí wípé àwa kọ́ la fi ránra wa, Elédùmarè òun ló fi rán wa. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ lẹ ti ń dábẹ́ ẹ̀dùn, ibẹ̀ lẹ ti ń fọ̀ bí òwe. Ẹ má dẹ̀ gbàgbé láti máa support iléeṣẹ́ Koiki Media, torí kẹ́ lè máa rí wa wò ní gbogbo nǹkan tí a bá ń ṣe, gbogbo bá ń lọ ní mega rally ibikíbi, kò bá jẹ́ inú wo ilẹ̀ ní kíní ẹ̀, gbogbo ibẹ̀ pátápátá la máa dé, la máa gbé, la máa jẹ́ kẹ́ máa wò nílé ní Ṣíṣí Local Government. Torí ẹ̀, ẹ jẹ́ ká gbáradì fún òmìnira ilẹ̀ Yorùbá, nítorí wípé òmìnira ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jẹ́ kó jẹ wá lógún, ẹ jẹ́ kó mú wa lọ́kàn, ẹ jẹ́ kó mú wa lọ́kàn. Everybody tó bá dẹ̀ rí nǹkan tó bí inú náà kẹ́, ẹ jẹ́ ká pera wa, tí wọ́n ní ìṣẹ̀mí ń bí ẹ́ òun lògùn ọ̀rẹ́. Ẹ jẹ́ ká pera wa, ká bára wa sọ̀rọ̀, ká mọ ibi tá à ń lọ, torí wọ́n ní bọ́rọ̀ bá kàn kìkì ní ó níbì kan tá à ń gbé gbà, ibi tá a máa gbé gbà, ẹ jẹ́ ká jọ bára wa sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká bínú ní àsìkò yìí, ẹ má jẹ́ ká lẹ̀tanú fúnra wa, torí ẹ̀tanú kò dáa. Ẹ má jẹ́ ká lẹ̀tanú o, torí wípé wọ́n ní ohun kan, ìfẹ́ kan, òun ló yẹ ká bára wa lò. Bẹ́ẹ̀ ni, torí náà a kàn ní ká jẹ́ kó yé wa pé ẹ jẹ́ ká gbáradì. Yorùbá Nation Mega Rally ó ti bẹ̀rẹ̀ lénìí, ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká túyáyá túyàyà. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ la ti ń dábẹ́ ẹ̀dùn, ibẹ̀ la ti ń fọ̀ bí òwe. A ní lè mú wá jù báyìí lọ fún yín. Lágbára Ọlọ́run, ijó máa dé bájó fún wa, ayọ̀ máa dé báyọ̀ fún wa. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé, a máa yọrí sí rere o. Àṣetì ò ní dé bá wa o. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba, òmìnira ilẹ̀ Yorùbá ó ti tẹ̀ wá lọ́wọ́, kò ní bọ́ mọ́ wa lọ́wọ́ o. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep.